Is your name?
My name is Taji.
How old are you?
Taji.
Olórí ibú ògbé ìbò kankan sọ̀rọ̀ gidi. How old are you?
Ìmọ̀ wo dàjú?
How old are you?
Kí ni yóò sọ?
Ó sọ wípé I am 5 years old. How old are you?
I 5 years.
What is the name of your school?
In the school.
My name is Taju.
My name is Taju.
Okay.
Èmi máa ń jábẹ̀.
I'm 5 years old.
Àbí ìmọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́sẹ̀. Nígbà tí mo wà lọ mú sí mo wà kọ́.
Sọ pé cheese balls.
Tí balẹ̀ máa ń pè.
Oh yeah, bless me, bless me with that.
How are you? Ṣàlàfíà. Tó ti jẹun.
Owó tí ń fi jẹun ló wà lápò.
Owó ló fẹ́ fi jẹun.
Ẹ́ ìmọ̀ wo owó mọ̀.
Nífọ̀ọ́ mi.
Dádì mi ti.
Thank you so much. Gbogbo nǹkan tó bá fún Tájù kẹ́ ṣe dáadáa. Tájù is a very smart boy because ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ń tà tí wọ́n ní ìdòbí tó máa tọ́jú wọn. Ọlọ́run rán wa sí Tájù ni. If you allow Tájù go to school, he's going to come out successful. So Tájù, báwo la ṣe sọ̀rọ̀ school báyìí? All of school. All right. He will go to school. God bless you, son. Ẹ ṣé.
Bagali, na posh, oh baby, I don't rush. Mo ṣe ti mainland, mo ṣe.
Tó má dùn, tó má jẹ́ ni.
Kọ́ máa dín. Ọ̀rọ̀ ẹ̀ yé mi mọ́. Tí yàn máa mú ẹyin ni, ṣe bọ́ máa dín. Tó bá ti dín, ó máa gbọ́ pẹ̀lú bread. Àbí? Ṣé kò fi bọ́tà sí? Rárá. Tí nǹkan tó fẹ́ tì.
Rárá.
O ò fẹ́ mílò. Tó bá wí bẹ́ẹ̀. Nǹkan tó bá ti sọ la máa ṣe.
Bọ́dà kẹ́yìn wá dà.
Àǹtí wọ́n ní bírèdì àtẹ̀yìn wọn dà. He says he wants his bread and egg.
Èmi kọ́ sáàmì tó fẹ́ mi náà.
Ẹ tó wọ̀ ní gbé kiri.
Àbúrò mo fẹ́ gbé kinní fẹ́ mi.
Wọ́n máa gbé wá.
Wọ́n gbé lè wá.
He said he didn't bring this for you. Torí o ti fẹ́ léyìí náà, o ti mú eléyìí.
Tí tìǹú dá tí tìǹú tẹ́lẹ̀ tí tìǹú tẹ́lẹ̀.
Ṣé kí n má dànù ni?
Ẹ má dànù mi.
Ah, ṣé kàǹtí sẹ́lẹ̀ àti ra búrẹ́dì mi fún ẹ? Ah, búrẹ́dì ò sí ibẹ̀, ìdọ̀tí lélẹ̀.
Ṣé wá ń bẹ̀?
Kò sí búrẹ́dì, ṣe bẹ́ẹ̀ ni mo páàkì. Ó yá, já lọ. Ah, búrẹ́dì ò sí bẹ́ẹ̀, let's go. Àwọn ní búrẹ́dì wà bẹ̀. Tọ́lá ṣọba lọ mú búrẹ́dì mi wà nínú ilé kó lè rí mo máa ṣe. Búrẹ́dì ò sí inú bíbí.
Ṣé wá ń bẹ̀?
Ẹ̀dùn fún bóyá búrẹ́dì wà bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀, ṣe bó jẹ́ tá a jẹ lálẹ́ àná ni. Ìgbà tí lélẹ́yìí.
Kọ́pù kan sí wa. Nítorí àtúpàdé jẹ́ sádẹ̀ sí.
Ẹ̀ kí ló dé?
Ìyá bá gbé méjèèjì bá.
Ah, méjèèjì ló fẹ́. Ó yá, máa ń gbé méjèèjì. Ah, ah, ok, mo lè.
Kí ló dé tí ò kí ọkú ẹwà ìtẹ́lẹ̀ torí kí ni ò jẹ́ kó dọ̀bálẹ̀ kí wọ́n?
Ó ké wàdà.
Ọkú ẹwà Ẹ kí ló tó kú wọ́n?
Ó ti kí wọn. Àbá ń gbé.
Ó ti tán bẹ́ẹ̀.
Tán bẹ́ẹ̀. Ó kù díẹ̀.
Ó kù díẹ̀.
Ó ní báwo ló ṣe irun báyìí? Ṣé bó eré ni? Ṣọlá ìkẹ́.
Ó ti
Ó ti tó.
Ó fẹ́ gbọ́ nǹkan rẹ̀ kan náà. Ẹ̀kọ́ gbọ́.
Ó ti tó.
Ọmọ rí lì.
Tí ẹ bá fi mílìkì sí, tí ẹ ò pọ̀, ènìyàn ṣẹ̀sì.
Mọ̀tínà pẹ̀lú mílíkì.
Fíìmù.
Bàbá sísè kan bẹ́ẹ̀ náà, ayọ̀ kọ́kọ́ ṣe lè ná.
Ayinde.
If you don't tell me your name, I won't be happy o.
Ó yá, gbé Ẹ lọ bá mú mílìkì sí.
What's your name?
Ó yá.
Wọ́n ti lọ mú wá yá.
Wọ́n ti lọ mú mílìkì wá kọ́
Ó fẹ́ milk. Ah, Ale. Yeah, o máa like milk.
Ọjọ́ wo ló mú last?
Mo nígbà tí mo ti dáyé ni mo tó mú.
Nígbà tó dáyé.
Ìgbà tó dáyé. So kí ló
Mílìkì wá dà.
Wọ́n ti lọ mú wá.
Milk ń bọ̀. Ah, ah, àwọn pick me gan sef wọ́n á wá dé nísìn. Ṣé o fẹ́ mu milk?
Wàhálà tí o bá mú débi, wọ́n rí pé ìní mú. Tí o bá mú débi, wọ́n rí pé ìní mú.
Kò ní mú lọ́dínárì lásán.
Eh, okay.
Ìfi ṣubú ò pa o.
Eh, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Spoon.
Oh, okay. Ó máa fi ṣíbí ro.
Sáàlù school.
Spoon, mo ní spoon, yeah. Mo ní spoon.
Ibo ló wà?
Ó wà nílé.
Ó bá wù mí.
Ó mú wá pẹ̀lú mílìkì wá wá rò pọ̀.
A ní kíṣìn Ó máa rò pọ̀. So what's your name?
Tájù.
Okay. Yeah, your name is Taju. So, are you ready to go to school?
Ìlọ school.
Ah, má sọ bẹ́ẹ̀ o.
No, school yẹn tó gbọ́ last ni wọ́n rò kán béèrè pé ṣó lọ school.
Wọ́n ní sí wàá lọ sí school.
Okay.
Ìlọ school.
Eh,
O ti fẹ́ lọ school báyìí.
Ní 10,000 lọ́wọ́.
Ẹ
Nǹkan ní ná 10,000 yìí ni.
10,000. Ìyẹn kì í ṣe 10,000.
Ẹ olówó ni.
1,000 lélẹ̀.
1,000.
Méjì ni.
Méjì.
Ó ní àwọn uncle kan tó ní wọ́n fẹ́ rán ẹ lọ sí school. Eh?
Kí ni mo lè fowó yìí rà?
Mo máa sọ fún ẹ.
Wọ́n á sọ fún ẹ létà.
Mo máa sọ fún ẹ. Mo máa sọ fún ẹ. Say- Wo kámẹ́rà kò ní pé thank you, Uncle Don Jazzy.
Mo ní 29. Thank you.
Say ní thank you, Uncle Don Jazzy.
Thank you, Uncle.
Thank you.
Wọ́n mílìkì bàbá tí wọ́n mú wá ní.
Sọ pé thank you, Uncle Don Jazzy.
Ah, má kígbe mọ́.
Hey,
Ó ti dé o. Òun ló pè lórí lórí bú àbí?
I'm the one.
Na you now. I'm looking for you everywhere. I want to go to school. Oya sọ. I want to go to school. Oya sọ. Oya kí fún ẹ lówó.
Síbà ńkọ́?
Ó ti ń bọ̀, ó yá sọ nǹkan tán ní kò sọ.
Oya kí fún ẹ lówó. Kí fún ẹ lówó.
10,000.
Ah, 10,000 ló fẹ́. Ṣé a máa negotiate ẹ?
Owó pọ̀ sí lẹ́nu ìwọ ló mọ̀ Owó tí wàá pọ̀.
Oya gbélé. Gbélé.
Mo ti ní 10,000.
Okay, good. Okay, good. Oh, ó tiẹ̀ ti ní millions gan-an wọ ọmọ.
Ẹ bá ń tó lè ká. Bá ń tó lè ká.
Okay.
Wọ́n fi sẹ́nu.
Stop, stop.
No, no, má fi ẹsẹ̀ mu.
Ẹ jẹ́ fílẹ̀
No, don't shout.
Oh, yeah.
It's okay.
Nígbà tó lápò.
Ẹ jẹ́ wá kó lè síbẹ̀.
Oh, yeah. Okay, good. Oya, dá mi lóhùn sọ.
Ló bá.
Okay, good. I want to go to school.
I want to go to school.
Hey, bye. Tájú tájú.
Yeah, sí bàtà, sí bàtà.
My name is Taju. I want to go to school. Oh yeah.
I want to go to school.
My name is Taju.
My name is Taju.
Okay.
Èmi mọ̀ ń jáde.
I'm 5 years old.
I'm 5 years old.
Good. Okay.
Ọdún yìí bàbá.
Okay. Oh, I said, thank you, Nigeria.
Thank you, Nigeria.
Oh, yeah, so, thank you, Nigeria.
Thank you, Nigeria.
Okay. Mama, you ready again? One. Mama sọ pé, my name is Taju. Oh yeah, so.
My name is Taju.
Okay. Mama, okay. Mama tún yẹ. Ó wá sọ pé, I'm 5 years old.
I'm 5 years old.
Okay. Mama yí one more time. Yeah. Ó wá sọ pé, thank you, Nigeria.
Thank you, thank you, Nigeria.
Wow. Thank you, Nigeria.
Thank you, Nigeria. Ayé pàtàkì.
Ó ní ká pàtẹ́wọ́ rẹ̀, pàtẹ́wọ́ rẹ̀. See content. Thank you, Uncle Don Jazzy.
Thank you, Nigeria.
Thank you, Uncle Don Jazzy.
Thank you, Nigeria.
Good. Thank you, Mo Abudu.
Thank you, Mo Abudu.
Thank you, Coco Master.
Thank you, Coco Master.
Thank you.
Thank you.
Ah, èmi gan. Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé.
Thank you, Fúnkẹ́ Akíndélé.
Thank you, Fúnkẹ́ Akíndélé.
Thank you, everybody.
Thank you, everybody. Ibo ni wọ́n bọ́ ń jọ àti?
Okay, wọ́n máa jù sí ẹ. Thank you, Auntie Fumi.
Thank you, Auntie Fumi.
I love you.
I love you.